Orúkọ mi ni Òkìkíọlá Adésínà Ọ̀sìn, tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Òkè Ògùn Jẹmọ́lẹ̀. Ó yẹ ká ẹ mọ̀ pé mi bá wọn hìrà tí ọlọ́mọ ń nà. A wà ní ibi a ti ń ya aṣọ kúrọ̀. Iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ ńlá ni. Iṣẹ́ tó bá kó gbogbo àwọn orí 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 jọba yìí, ó yẹ ká ẹ mọ̀ pé tata ti yọ̀ ló wà ń bẹ̀. Ata tó iyọ̀ náà sì dùn ún. Tó bá ti jáde, ẹ lọ wo sinimá Sokúrọ̀. Ọmọ yín náà ló ṣe o, Muswif Mustapha Jayéọlá tí gbogbo yín mọ̀ sí Muswif, òun ló ṣe. Ẹ rí i pé ó yànjú ni. Kọ́ba mi òkè, kọ́ba mi dé ìyànjú ẹ̀, kọ́ba mi dé ládé. Èmi nìkan wá kọ́, àwa tá a jọ kópa pọ̀ ń bẹ̀. Èmi gángan bí ẹni tí mo ń sọ̀rọ̀ yìí, Ọ̀tún Oyè ni mo kópa. Ẹ mọ̀ bí Ọ̀tún ṣe súnmọ́ ba tó. Ẹ má jẹ́ ń bẹ, ẹ má jẹ́ ń sọ tán. Níbi tí àwọn àgbààgbà òṣèré tí wọ́n ti kóríjọ síbẹ̀ papọ̀, bàbá wa Ológùdù wọn wà ń bẹ̀, Yomi Fash-Lanso wọn wà ń bẹ̀, Túndé Ọlá Yusuf wọn wà ń bẹ̀, Oyètọ́lá ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́ wọn wà ń bẹ̀, Kúrá wọn wà ń bẹ̀, ìyàwó Apéjú Ògúnmọ́lá wọn wà ń bẹ̀, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, àkàkàkà tán. Mustapha Jayéọlá náà wà ń bẹ̀, àtàwọn tá àti ẹ wo orí pọ̀ ń bẹ̀ kọ́ gbọ́n. Ẹ wo tó bá ti jáde, ẹ lọ sórí ìkànnì YouTube, ẹ sá máa tẹ̀ ẹ́ pèrà kẹ́ ẹ wo Sokúrọ̀. Ẹ rí i pé ọbẹ̀ tí mo bá ròyìn iyọ̀ ni.
Sokúrọ̀ Ọkùnrin ogun.